Ayé mi. Mi ò kúrò látàbúlé pé mi ò kúrò látàbúlé pé mo fẹ́ wá kú. Mi ní mo fẹ́ wá lówó ni. Èmi wá lọ̀rọ̀ kú. Yóò ṣe yóò sọ gbogbo ní. Lọ́nà bá ti dé, yóò mọ̀ pé ó sọ gbogbo, ó kò mẹ́nu tì síbẹ̀, ó sọ pé yóò fẹ́ kí n kú ni, yóò fẹ́ kí n kú ni, tí mo bá fẹ́ kú èmi ò fẹ́ kú o.
Aláyé, kí ló máa ń ṣe ẹ́ náà? Kí ló máa ń ṣe ẹ́? Ah, ara ẹ ti máa ń gbọ̀n jù. Ó tó ṣe ń sweat. Kí ló máa ń ṣe èèyàn máa búlé yìí náà? Ẹ kéèké, ó kì í reason ni. Ah, ah. Aláyé mi, wá jókòó, wá jókòó.
Nǹkan ojú ọ̀rọ̀ tó kù ní o, ọ̀rọ̀ tá a ṣe máa pa màmá yìí kò jẹ́ ká sọ o, ọ̀rọ̀ tí ìyá yìí ṣe máa kú ni wọ̀nyí ní lọ́jọ́ kejì, ọ̀la lọ́jọ́ kẹta o, èmi ò fẹ́ kú o.
Wá jókòó, wá jókòó, mo tó máa pàyà yẹn, mo tó máa pàyà yẹn, wá jókòó.
Mo ti mo bá ṣe máa pàyà.
Farabalẹ̀, jókòó.
Ayé ò dáa. Ọ̀nà wo?
Ah, Fresh, kí ló ṣe é náà? Ara ẹ ti máa ń gbọ̀n jù. Farabalẹ̀.
Ọ̀dà, mo ti fara mi balẹ̀.
You just dey watch me.
Ọ̀nà wo la máa gbà pa? Ọ̀nà wo ní?
Àmọ́ nífẹ̀ẹ́ gbọ́dọ̀ kú kí ilẹ̀ ní ìtòṣù. Mọ èmi àti ẹni láti débi kan nísinsìnyí.
Ibo nìyẹn?
Gbogbo bò, má worry, tẹ̀lé mi ká lọ. O tún jókòó ni.
Mi ò jókòó, mi ò jábọ̀.